Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfọ́jùjù lẹ́gbẹ̀gbẹ̀ o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, àfọ́jùjù lẹ́gbẹ̀gbẹ̀ o, ẹ ṣé o. Sídà kò sí bó ṣe máa lù tàbí kárí afọ́jùjù tó máa dàbí ẹni tó ní. Kò sí bó ṣe máa lù tàbí kárí afọ́jùjù tó máa dàbí ẹni tó ní. Oníkọ́lá jẹ́ ṣe o, ọmọ pẹ́ẹ́tẹ́ ti dé o. Ṣínà Peter tó lọ fọ́jùjù. Àfọ́jùjù o, the best is clear o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi. Ọmọ sẹ́ksì, ọmọ sẹ́ksì, òdó ní ilé, ẹ̀gbá ní ilé, òdó ní ilé, ẹ̀gbá ní ilé, ọmọ lè sẹ́ksì o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn mi. Ẹ jọ̀wọ́ ayé olùbákà dáadáa wọ́n kọ́ lè fọwọ́ aago sẹ́yìn. Ọmọ sẹ́ksì, àsìkò wáyé tùrẹ́ o, ẹ̀yìn mi.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.